Guys. Hello, everyone. Kó tó di pé I will start with what I have to say. Mo fẹ́ pè wá sí àwọn àkíyèsí kan. And the reason why I'm gonna do this is because mo like láti ṣe, I don't like to offend people. I don't like to feel like I can do whatever I like. Oh, thank you, man. Ṣé rí ìwọ tí o ò bá níbẹ̀rù èèyàn, kò sí bó ṣe lè níbẹ̀rù Ọlọ́run ọba. Àwọn Yorùbá náà lọ́dọ̀ tí máa ń pa òwe yìí. Àwọn Yorùbá máa ní pé ẹni tó su ló gbàgbé, àmọ́ ẹni tó kó ńkọ́ kò lè ever gbàgbé. I have no intention of coming out this morning to even do any show. But mo put up update àwọn, what's it called? I put up a write up. Tó dẹ̀ jẹ́ wípé nǹkan tí mo kọ síbẹ̀ kò wá too difficult fún olórí pípé, kò wá too difficult fún ẹni tó ní làákàyè, kò wá too difficult fún èèyàn tó níbẹ̀rù Ọlọ́run ọba láti understand. But as we all know pé àti Sátánì àti àwọn ọmọ ogun ẹ̀, ó ní bó ṣe máa ń jù ràìràìràìràì káàkiri, bó ṣe ń rìn kiri lágbàlá ayé náà, bó ṣe ń rìn kiri from one family to another, bó ṣe ń rìn kiri nínú one firm to firm, one organization to one organization, the same way bó ṣe ń rìn kiri lórí Facebook yìí náà nìyẹn. I'm not talking about my previous video. I'm talking about the previous update, write up, team up that I put there for Lizzie and her team. Ṣé rí aníwà kan lórí Facebook yìí, I like láti máa sún àwọn èèyàn kan ògiri. Ẹ níwà kan lọ́wọ́ tó dẹ̀ jẹ́ pé ẹ máa ń like láti pa ìwà èèyàn dà sí ohun tí ò wu ẹ̀dá rárá rárá. I've been here for a while. Mi ò rò bóyá ẹ rí kí n even promote, even to promote my page. I don't do that. I am not promoting anything. And how often do you guys even see me online? Once in a while. And I don't have any favorite person. When it comes to voicing out my opinion without getting on people's toes, wọ́n ṣe fi kọ́ èmi nìyẹn. You are free to say whatever you like. In as much tí o ò bá ti ṣe ohun tí ó máa bí inú Ọlọ́run, tó máa mú ìbínú Ọlọ́run ọba wá sí orí wa. Ìwà kan ni mo hate jù. Àwọn tó jẹ́ pé you can't argue, you can't debate, you are not open for others' opinion. Tó jẹ́ pé yes, the only defense you have ni pé kó ṣépè láti fi silent àwọn èèyàn, ju pé kó gé ègún burúkú burúkú sí ayé àwọn èèyàn to silence people. Ṣé mo fẹ́ jẹ́ kí ẹ understand kíní kan? Ẹ̀rù Ọlọ́run ọba ni mo bà. Wọ́n dẹ̀ tún sọ wípé Ìbẹ̀rù èèyàn náà ni ìbẹ̀rù Ọlọ́run Ọba. But that doesn't mean I'm a coward. You can't predict me. I am very, very unpredictable. Ẹ wo write up tí mo put up yẹn, maybe I can read it again. Màá dẹ̀ bá wọn tú sí Yorùbá so that orú àwọn èèyàn bíi ṣé Bọ́lá Chinko ó ti ń display madness lórí page mi, and I decided to ignore you. But don't think the same Abike tó máa ń dákẹ́ fún gbogbo yín, the same Abike tó máa ń preach for peace, the same Abike tó yẹ pé ẹ máa sọ̀rọ̀ burúkú sí, tó jẹ́ pé ó máa fi advice tó máa fi dá yín padà. Don't think, don't even think or mistake me for that Abike anymore. Torí mo ti mọ̀ wípé ẹranko ló pọ̀ jù nínú gbogbo yín. Wọ́n dẹ̀ ní báwo náà ṣe ń bẹ̀rù oko sọ̀rọ̀ pankẹ́rẹ́. So ìwọ tó pera ẹ ní ọmọlénìyàn, màá fún ẹ léléyìí. Bọ́lá Chinko, màá fún ẹ léléyìí. Owólabí, Owólabí Tóyìn, màá fún ẹ ní eléyìí. And ẹ̀yin wọ̀wọ́ team, ẹ̀yin abayé ẹni jẹ́ team tó jẹ́ wípé defense yín, you see, tó bá ń catch cruise pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé ẹ̀ ń búra yín, it has gotten to the point tó jẹ́ pé yes, màá gbójú kúrò ńbẹ̀. Bó ṣe wá rí ẹ̀yin tó jẹ́ pé ẹ ti form habit pé kéèyàn kan má ti sọ hé èpè tó jẹ́ pé ẹ ti kó sí yín, ẹ ti kó lọ sórí TikTok, ẹ ti ń ṣe rádaràda yín, ẹ ti bá dórí TikTok. Kọ́ má tí sọ bí èpè, kọ́ má tí sọ hé èpè, ẹ ti ń showcase madness yín. Ọdún tí ń lọ sópin o, but bàbá ṣe máa parí ẹ̀, ọwọ́ every one of us wa ló wà. Ẹ dẹ̀ má gbàgbé, mò ń sọ kinní kan, mò ń tẹnu mọ́ kinní kan. Wọ́n ní ẹni tó su ló gbàgbé, ẹni tó kó kò lè ever gbàgbé láé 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 láé. So this is the write up. I said, Wawa team, terror team, children killer team, stay away from my page or else your president will receive a full dose, tó ń pè ní full package. And I said, be warned. And the second one, which is more important, very, very important. Eléyìí jẹ́ message fún àwọn tó ga nínú ayé. Kì í ṣe àwọn tó ń pretend pọ́n ga nínú ayé o. Àwọn tó dìídì ga nínú ayé. Àwọn èèyàn tí ì ṣe pé àwọn tó fi àwọ̀ èèyàn tán fi bóra. Àwọn tó dìídì bímọ. Àwọn tó fẹ́ bímọ yè. Àwọn tó fẹ́ jẹ́ kí ọmọ daṣọ bò wọ́n lójú lọ́jọ́ ogbó. Àwọn tó jẹ́ pé wọn ò fẹ́ pasán nílé ayé. The message yìí wà fún. The second one, that is, I said, Lizzy Anjorin, when exactly are you going to apologize to those innocent people? Listen, I quote it again. When exactly are you going to apologize to those innocent people that you caused and labeled? I quote and I repeat, innocent people that you caused and labeled. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ tàì ṣẹlẹ̀. Respect, ṣẹ́rí, no matter what bí èèyàn bá ṣe lè ṣe àṣìṣe láyé yìí, èèyàn ní gbogbo wa lè ṣe mistake. But when you made that mistake and you are able to get back and say you are sorry and you realize your mistake, trust me, màá cut cap fún ẹ. On this part, I have to give it to Ìyábọ̀ Òjó. Gbogbo ẹ lẹ mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀ pé mo fi gbogbo ara gba tí àǹtí Ìyábọ̀ for real báyẹn. She's human. Èmi náà, I'm not perfect. But she wrote an apology to everyone that she has ever offended, knowingly and unknowingly. Nǹkan téèyàn ń ṣe nìyẹn. Even spiritually, physically, a pé Ọlọ́run ò dá wa pé èèyàn lèèyàn máa máa jẹ́. At some point, a máa ṣe àwọn mistake, a máa ṣe àṣìṣe. But ìwọ tó fẹ́ rí ìyọ́nú Ọlọ́run ọba tó jẹ́ wípé yes, o jẹ́ èèyàn tí ì ṣe wípé o fi àwọ̀ èèyàn tó fi ṣe cover up. When you are wrong, even tí o ò bá realize pé o ṣe àṣìṣe, tó o ti ń rí ọmọdé àtàgbà tó ń sọ fún ẹ wípé o ṣe àṣìṣe, o ṣe mistake, o ṣe mistake. Tó o bá jẹ́ ẹni tó jẹ́ wípé o níbẹ̀rù Ọlọ́run ọba tí ì ṣe wípé o ti mọ̀ pé yes, ayé yìí bí ò ṣe sí fún ẹ náà ni tó bá dé ọ̀run, kò sí ibùjókòó kankan fún ẹ ní ọ̀run, nítorí pé o ti mọ̀ wípé ọ̀run tó ń lọ, o ti fi gbé ilé ayé. Wàá ṣe àtúnṣe. You won't feel too big to say sorry. Even kó jẹ́ pé àwọn òṣìṣẹ́, kó jẹ́ pé àwọn ọmọ tó ń bẹ ẹ́ ṣiṣẹ́, tó jẹ́ pé àwọn tó ń sanwó oṣù fún ló ń sọ fún ọ wípé, "Madam, please, you've done something to me that I don't like. Madam, please, you've hurt my pride as a human." Even tí o ò bá realize nǹkan tó o ṣe, the fact that somebody tell you that you hurt my feelings, tó bá jẹ́yàn ni ẹ́ tí o ò kì í ṣe ẹranko, you will say sorry. Because there's one thing I understand about this life, and that is there shouldn't be any argument on how people feel. If you tell me today, pé Abike, this is how you make me feel, I'm not you. I'm not in your shoe. I can only assume, but I am not you. I am not you. Èmi lè máa wò pé nǹkan tí mo sọ sí ẹ kékeré yìí, mo lè wò pé àpò kì í ṣe nǹkan kan. Bọ̀rọ̀ tí mo sọ sí ẹ yẹn, ó lè go way deeper, ó lè deep ju nǹkan tí èmi lérò lọ. Tó bá wá sọ fún mi wípé, "Ah, Àbíkẹ́, ohun tó sọ yìí kò bójú mu, nǹkan tó sọ yìí ó dùn mí," even tí èmi ò bá rí as àṣìṣe, ohun tó tọ́, ohun tó bójú mu fún mi láti ṣe ni wípé I am sorry. Only a doomed soul, a condemned soul, a ruined human being ló máa wà so adamant, ló máa look down on everybody and will feel like pé they can't apologize to anyone. It simply shows you are nothing. It shows that you are just forcing yourself to be relevant in the society. It means you are nothing. You are just forcing yourself. You are just trying to be what you are not. And let me tell you something. You will die trying to fit in to where you do not belong. I'm not here to preach for anybody. I want you to just understand me kó tó di wípé ó máa bẹ̀rẹ̀. I need to make everybody, you see, gbogbo àtẹ̀yìn, gbogbo yín tẹ̀ ń wò wá yìí, àmọ́ yín. But this is my face. I'm not a ghost. I'm not a ghost speaker. I'm not a ghost commentator, you know. You understand what I'm saying? But kẹ́ má bá wò pé kí ló dé ṣe woman yìí, kí ló dé tó ń ṣe báyìí, kí ló dé tó ṣe báyìí. Tàbí ẹ̀yin kọ̀ọ̀kan tó jẹ́ pé yes, you so much believe in me. Tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀ pé yes, ó láwọn nǹkan kan tó yẹ pé mi ò kì í ṣe, tó dẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe kí n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Màá ṣẹ̀yìn torí bẹ́ẹ̀ ni mo ṣe ń ṣe fídíò yìí sílẹ̀ so that ẹ máa lè understand me. 'Cause àwọn kan wà lára wa tó jẹ́ pé yes, a kì í fi bẹ́ẹ̀ bínú, but tá a bá bínú, a máa ń ba nǹkan jẹ́, a máa ń di aláṣejù. Unfortunately, I happen to be one of those people.
So that was the second message. I was like, Lizzy Anjorin, when exactly are you going to apologize to those innocent people that you cursed and labeled? I quote and I repeat, to those innocent people that you cursed and labeled. Tí mo bá ṣì sọ láàrin yẹn, ẹ jẹ́ kí n mọ̀ pé yes, nǹkan burúkú ni mo sọ, and give me reason that yes, I shouldn't have uttered such statement. I'm not telling her to apologize to the general public. No. I quote it. Innocent. Innocent people. The third message was that I said, mo ní, kindly do this. Ṣé ẹ jọ̀ọ́, kindly do this and let us move on peacefully. Ọdún tuntun la fẹ́ mú yìí náà. Ṣàrẹ́ tí n bá parí ọ̀rọ̀ yìí, mo máa wá sọ àwọn reason tó fa orú ọ̀rọ̀ yìí, tó gbé ọ̀rọ̀ yìí gangan jáde, tó gbé irú actions yìí tó fẹ́ gbé jáde. Màá sọ reason fún yín, but mi ò tí ì débẹ̀. Mo ní kindly, gbogbo wa la kàwé díẹ̀díẹ̀ náà. Ibo ni kindly ti wá jẹ́ èébú? Tí mo bá fẹ́ bú ẹ, màá bú ẹ. There's nothing you can do. Say that. There is nothing you can do. Trust me, 100%, nothing. You get it? Nothing. But bínú tèmi ṣe rí leléyìí, this is how I operate. Ibo ni ẹ wá ti rí mọ̀ pé kindly ní insult nínú? Mo ní kindly do this and let us move on peacefully. You shouldn't be too big to apologize. And I said, this is what real people do. Àwọn tó ga nínú ayé. I said, this is what real people do. Àwọn tó ga nínú ayé. Ìwọ tó o bá ga nínú ayé, tó o bá ṣẹ̀, o ò ní feel too big to say sorry. Tó bá jẹ́ wípé o ga nínú ayé lótìtọ́ àti lódodo, o ò ní wo àwọn èèyàn kó ṣe mm, mm, mm. Now, a true leader, a real human being ní àwọn tó jẹ́ wípé àtọmọdé o àtàgbà dẹ ń fún wọn ní same respect. I'm not talking about àwọn tó jẹ́ pé yes, wọ́n máa fi ìkúnlẹ̀ láti fi tóru wọn ṣe pé ẹ jẹ́ kí n máa kúnlẹ̀ kan lè sọ pé mo ní respect. No. No. Your actions, the way you treat people, even when you are angry, even nígbà tí ò ń bínú, ìgbà tó bá bínú tán, ìgbà tí ò bá sí ìbínú, those are the things that we put together tí a fi máa mọ orú ẹ̀dá tí o jẹ́. Mo ní kindly apologize to those innocent people and let us move on. And I said, you need to know the difference between insult and curses. You need to mọ ìyàtọ̀ nínú èébú àti ègún, èpè. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ bá mi máa fi ọkàn, ẹ máa bá mi fi ọkàn bá ohun tí mò ń sọ yìí, ẹ máa bá mi fi ọkàn bá lọ. And listen guys, if I am wrong, I want you guys to correct me. If I am wrong with what I'm saying right now, I'm pleading you guys to just correct me. I want to know. I really want to know if there's anything bad or wrong with what I'm saying. I said, you need to know the difference between insult and curses, analysis and blackmailing. Because kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, kò bóyá kò yé Àǹtí Lizzy ni, tó fi jẹ́ wípé tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, ẹ máa ní pọ́n blackmail yín ni. And you, Àwọn èèyàn tó tí wọ́n náà ti ń sọ̀rọ̀ wọn lórí Facebook nísìnyìí, do you really know them personally? Are they your friends? Do they live in your house? You too, you've turned yourself to a blogger, a speaker, and you've talked about so many people, sweetheart. You've talked about numerous people that you don't know, even if you know them. Is that how to? What's the difference between what we are doing and what you are doing? I'm not talking about those who also like to curse. I'm talking about people who like to analyze. Speakers that analyze with facts, not insults or curses. You get what I'm saying? And I said, Lizzie Anjorin, you need to know the difference between analysis and blackmailing. And also, you need to know the difference between advice and castigation. You are not an illiterate. You went to school. You went to OSU. Tí mo dẹ̀ mọ̀ wípé yes, this thing will not be difficult for you to understand. And you will be able to analyze it better to your teams. Because it's like, excuse me to say, some of your teams, mi ò ní kó wọn pọ̀. Some of your teams, it's like they are not learned and it's like, uncle, I don't know. Mi ò mọ ibi tí ọpọlọ tiwọn tó ti ń ṣiṣẹ́. I don't know. Just like someone like this Bola Chinko, I don't know which street in the pit of hell tó ti wá, I don't know. Tó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa ń ṣe àwọn àṣìṣe yẹn tó yẹ pé yes, o ò mọ ìyàtọ̀ nínú pé ń blackmail, ń dẹ̀ analyze. O ò mọ ìyàtọ̀ nínú pé ń castigate ẹ àti pé ń advise ẹ. O ò tún mọ ìyàtọ̀ nínú pé ká insult èèyàn, ká fèèyàn catch cruise, àti pé kán ṣépè, kán gègùn fún yàn. Ìwọ ò tún wá ní mú dúró ń bẹ̀, wàá tún gègùn fún wọn tọmọtọmọ, tẹbí tará. Ah, ah! No! No! Hell no! Unacceptable. No matter what. You know, mo mọ̀ pé àwọn ará wa lórí Facebook yá níwà kan tó yẹ pé tán bá ti ń béèyàn kan jà, ẹ máa switch to the opponent. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá ti sọ, even kó jọ́rọ̀ gidi, ẹ máa wá kó jẹ nítorí pé maybe ẹ̀ ń bọ̀ ọ̀gá yín jà tàbí ẹ̀ ń bá no. Ṣẹ́rẹ́ mi, I can never do it. I will never do it. Even kó jẹ́ pé èmi nìkan ni màá dúró lórí Facebook yìí, tí team A tó ní issue pẹ̀lú mi, tí team B kan ní issue pẹ̀lú mi, kí team A to Z kan ní issue pẹ̀lú mi, ìyẹn ò wá ní wípé ohun tí èmi ti sọ kí n kó jẹ. Ìyẹn ò wá tún ní wípé ohun tí mo rí tó jẹ́ pé olórí kúkú èèyàn gan máa rí mọ̀ pé this thing is wrong, wàá wá lọ kó ọ̀rọ̀ ẹnu, wàá lọ kó jẹ. This goes to every one of you tó jẹ́ wípé ẹ ti fi ẹnu yín sọ pé ohun tí Lizzy ń ṣe kò dáa, torí ẹ wá ní issue pẹ̀lú ọ̀gá yín tàbí ẹ wá ní issue pẹ̀lú team yín, tẹ wá torí bẹ́ẹ̀ tẹ wá lọ ń sá sábẹ́ Lizzy. Ó fi hàn pé ẹ̀dákẹ̀dá lẹ́yìn náà. Ó fi hàn pé ẹ̀yin náà àtẹnu nìyín. Ó fi hàn pé ẹni ibi lẹ́yìn náà. Ó fi hàn pé fame lẹ̀ ń wá. Ó fi hàn wípé kò sí nǹkan tẹ́yin náà tí ẹ lè ṣe nítorí ọ̀rọ̀ ẹnu, nítorí ká mọ̀yàn, nítorí pé ká níyì láwùjọ, kò sí ohun tí ẹ lè ṣe. Mi ò ní ẹ bá wọn gbéyàn kankan mọ́ra. Never. You hate me, it's your cup of tea. You like me, I appreciate you. For those of you that love me, thank you. For those of you that always caution me, thank you. Ẹ̀yin kọ́ lẹ bí mi náà, ẹ̀ ṣẹ̀gbọ́n mi, ẹ̀ ṣàbúrò mi. But ẹ máa ń wò pé, ah, Àbíkẹ́ má ṣe báyìí o, Àbíkẹ́ má ṣe báyìí o. Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn ló ń advice èèyàn náà. Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn ló ń gbà èèyàn lámọ̀ràn. Títí ẹ ṣe wá jẹ́ Lizzy tó yẹ pé tó ń bá gbẹ̀ lámọ̀ràn, èpè ni wàá kì bọlẹ̀. Báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Ìgbà míì ẹlòmíì máa gbà mí lámọ̀ràn tí ò bá mi lára mu. Ẹ mọ̀ nǹkan tí mo máa ṣe ni. Màá ní ẹ ṣé mà, ẹ ṣé sà náà ni. I will just, well. Gbà míì àwọn fans mi máa gba nǹkan lọ́wọ́ yẹn pé yes, you need to stop this. Tó dẹ̀ yẹ pé yes, kì í ṣe nǹkan deep down, kì í ṣe nǹkan tó wù mí kí n drop. I have to drop it. You know the reason why? Ẹni tó ní ìfẹ́ yàn ló ń gbà yàn lámọ̀ràn. Àwọn tó bá fẹ́ ba yí ẹni jẹ́, wọ́n máa ṣe bí Bọ́lá Chinko àbí Bọ́lá China yìí, wọ́n máa ṣe bí orú wọn. Wọ́n máa ṣe bí orú wọn. Wọ́n máa bá ẹ máa tọ́já káàkiri, máa bá ẹ wá wàhálà tí ò sí káàkiri. Anyway, eléyìí tó jẹ́ last message, mo ní people that deserve, mo tún mọ̀ mọ̀ mo quote bí báyìí so that ó máa lè yé wa jégéjégé, so that àǹtí ò ní bọ́ síta láti sọ wípé wọ́n sọ pé kó ń bẹ gbogbo wọn o, àwọn blackmailers, wọ́n sọ pé kó bẹ̀ wọ́n, wọ́n sọ pé kán ṣe kinní kan. I cleared it. Ó hàn, ó hàn. There's nothing like edited message níbí báyìí. Kò sí nǹkan kan bíi pé wọ́n edit ẹ̀ ń bẹ̀. Mo tún wá quote ẹ̀, I really quote ẹ̀, as in mo quote ẹ̀ straight. Mo ní people that deserve apologies from you are those who has never cursed you. Ẹ jẹ́ n sọ ní Yorùbá, mo ní àwọn tó jẹ́ wípé wọ́n deserve apology látọ̀dọ̀ yín, Alhaja Lizzy Anjorin, àbí sorry o, Miss or Mrs. Lawal. Mo ní are those that has never cursed you but got cursed by you. Àwọn tí ò ṣépè fún yín rí, but tí ẹ̀yin ń wèpè kíkan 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 lé wọn lórí. Ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ burúkú ni mo sọ ń bẹ̀ yẹn o? I said people that deserve apologies from you are those who has never cursed you, but you curse them, including their children, customers. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà, ẹ jẹ́ ṣe rí, ẹ fi ọ̀rọ̀ team ṣe mọ̀ pé right from time you guys know that mo hate ọ̀rọ̀ team kò ṣe team, because ó dàbí pé ọ̀rọ̀ team ló máa ń jẹ́ ká ṣìwà wù ń gbà mí. The team that I love so much should be team truth. You understand? Team good and bad. I don't care, maybe you are ewé, ayé, odó, ọ̀gẹ̀dẹ̀, gold, whatever, any team tó bá wà lórí, I don't really care, you understand? But in as much as there is one line in between good and bad, that is the two things tí èmi mọ̀ wípé ó yẹ kí ẹni kálukú wa, ìbáàjẹ́ odó ló wà, ìbáàjẹ́ ayé ló wà, but kó jẹ́ pé yes, good and bad, you should be able to choose in between those two things. Mo ní torí ẹ máa wo báwo ló ṣe máa ṣépè fún customers. Ẹ jọ ṣé, you see, I've pondered, pondered, pondered so much on this, but I can't really comprehend. I can't really fathom. I can't fathom why anyone with their right sense, their right mind, máa ṣépè fún customer. Ẹ jọ̀ọ́, tá a bá ní pé ká ṣépè fún customers Oriental lẹ́nu yìí, ṣó máa mú òun náà àbí kò ní mú òun náà? Ìwọ náà ṣó ò ní sọ pé, "Ah, kí ni mo ṣe fún yín? Ṣèbí Oriental lẹ máa ṣépè fún, kí ni?" You know, àwọn tí ò ṣépè fún ẹ rí, tó ṣépè fáwọn ọmọ wọn, tó ṣépè fáwọn customers wọn, tó ṣépè fún wọn tẹbí tará. I said those who only advise to you based on humanity's sake. Gbogbo wa la mọ̀ yí pé ká gbàyàn lámọ̀ràn yìí, it's not an obligation. It is just something that some of us, every human practice, like this is the right thing to do.
Like, we can advise anyone anytime. And those who also advise you based on their belief, ìyẹn ẹ̀sìn tó ń sìn, but in return, you curse them, label them, and put out the pictures of their families. Message tí mo write ní àárọ̀ yìí nìyẹn. So, ohun tí mò ń try láti sọ bẹ́ẹ̀ ni wípé, Lizzy, you are moving on already, right? You feel like you are moving on, but ọjọ́ wo ló fẹ́ ṣe àtúnṣe ibi tí ìwọ náà ṣẹ̀ sí? Àwọn aláìṣẹ̀ yìí, don't you think they deserve an apology from you? Ṣé o rò bóyá ń deserve apology? Or what kind of life do you think you are living? Tó bá jẹ́ wípé the only thing you know how to do is to come online to insult somebody or to come online to tell people that, you know what, I am the richest person in the whole Africa and I bought this thing £10,000. Is that what they call living? Is that the only thing you want to be doing? Is that the only thing? Because I'm still expecting something reasonable from you. And that is one thing that, you see, that is one honorable thing tí mo mọ̀ pé yes, you should do. Tó bá mọ̀ pé you're a good person as you claimed. Tó bá mọ̀ pé you're a good person as you want us to believe. Why can't you do something different? Especially by apologizing to those who has never offended you, who has never cursed you, who has always blessed your fruit. But you has done nothing but to lay curses on them by using animals as sacrifice. To lay curses on them. Do you think living, when they're talking about living, when they're talking about àwọn tó ga nínú ayé, ìjẹ́ ìwọ rò bóyá ìtumọ̀ pé ń ga nínú ayé ni pé kò bọ́ síta kó máa sọ fún wa pé this is 10,000 grams, this is this, this is that? Ṣé nǹkan tó rò pé ó ga nínú ayé nìyẹn? Sweetheart, my darling, tó bá jẹ́ pé definition pọ́n ga nínú ayé nìyẹn, then you are deceiving yourself. Ò ń tanra ẹ, ò ń tanra ẹ gan gidi, ò ń tanra ẹ. You see, I got some more WhatsApp messages me, and I saw some messages from people where they were like, I got some messages níbi tí people were telling me that mo wá ń gbọ́ àwọn voice notes kan, voice messages kan tó yẹ pé people were like, "Ah, àwọn ò ṣe kọ́kọ́ fún Lizzy Anjorin, ó ṣépè fún wọn, ó ṣe kinní kan fún wọn, kí làwọn ń ṣe fún, ṣé bí gbogbo yín ṣe máa ń ṣe nìyẹn, ṣe kinní kan mọ́ ọ̀gá?" To the point pé mo gbọ́ àwọn voice note kan níbi téèyàn kan ti ń sọ ẹkún, ó ń sọ ẹkún pé kí ni òun ṣe fún Lizzy, pé òun ò kì í sí lórí Facebook, òun kàn bump into ibi tí ó ti ń bínú, òun kàn sọ wípé yes, ah, woman tó fine yìí, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ fìjà fọlọ́run bàjá. Ó ní pé òun ò gbọ́rú ẹ̀ rí nílé ayé òun. Ó ní wípé woman yẹn sọ fún mi pé òun ṣe six, ó ní CS ni òun ṣe ní ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, tó dẹ̀ jẹ́ wípé ọmọ kan ṣoṣo ló kù sí ọwọ́ òun. Ẹ máa bá mi ká lọ o. Woman yẹn ní ọmọ kan ṣoṣo ló kù lẹ́yìn CS mẹ́rin, ó ní ọmọ kan ṣoṣo ló kù sí òun ní ọwọ́. Ó dẹ̀ ní wípé Lizzy sọ pé òun máa gbé ọmọ yẹn gbẹ.
Ṣé gbogbo èèyàn ló máa strong bí àwa tá a wò pé yẹ tó bá ṣépè ńgbà tí mi ì bá ṣèṣe èpè pé ò lè mọ́ mẹ́? Ṣé gbogbo èèyàn ló máa dàbí tiwa ni? This woman was crying bitterly, but unfortunately mi ò gbọ́ àwọn messages yẹn láti ọjọ́ yìí until yesterday. Èèyàn ṣe CS mẹ́rin, ọmọ kù ẹyọ kan ṣoṣo sí lọ́wọ́. After like two miscarriage, ìwọ wá tún sọ pé ó máa gbé ọmọ yẹn gbẹ. Why? Is that right? Does that make sense to you at all? At all? Ìkànnì yẹn o. Mo tún wá tẹ́tí sí another message. Ẹni yẹn sọ wípé òun ò bá wọn comment níbì kankan rí, àmọ́ àánú Lizzy máa ń ṣe òun tóun bá ti gbọ́ tó ń sọ̀rọ̀ ìyá ẹ̀ pé òun ti wo interview ẹ̀ kan rí tó ṣe ń gbà kan níbi tó Lizzy ti sọ pé ògiri àlàpà ló wó pa mọ́mí òun, pé mọ́mí òun ò jẹun ọmọ. Ẹni ẹ wá sọ wípé ìgbà tí ìyá àti tòun náà tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa jẹun ọmọ, ó ní pé gbà yẹn náà lọ́lọ́jọ́ dé. Ó ní wípé òun náà ò lẹ́bí, òun náà ò lára, ọmọ kan ṣoṣo ni òun bí. Ó ní nǹkan tó fà á tí wọ́n Lizzy sórí sórí mi ò bẹ́ ẹja lọ́wọ́ yìí o, ìyẹn ṣe pé mò ń bẹ̀rù ẹ o. Mm-mm. Mm-mm. You get it, right? Fine. But I want you to oorun mẹ́ta àbórun mẹ́rin tí ẹ̀dá ń sùn. It is now the right time for you to take a U-turn, to reflect your life, that the life you're living right now, is that what you should be doing? Lizzy, is that what you should be doing? Olóòjẹ̀yà ó jìṣẹ́ rí. Ṣé ẹni tó bá jìyà tó bá jìṣẹ́, ìjẹ́ ayé oppressor ló gbọ́dọ̀ live? Ìjẹ́ nǹkan tó fẹ́ kó mọ̀ ẹ́ sí láwùjọ, nǹkan tó fẹ́ kí orúkọ ẹ kó rìn sí ni pé Madam Bragado, Madam Price Tag. Lizzy, the only thing I see about you now is that apart from pé o joyè lépè, you are now Miss Price Tag. Everything you give details, 10 billion, 100,000, tìní kan, kìnì kan, ṣáyé nìyẹn mẹ́. Ṣé ayé nìyẹn? It is not the right time for you. Go. I don't want to advise you before because seriously, I really want to fight you, to be honest with you. Mo fẹ́ bẹ ìjà ni, má jẹ́ kí n tẹ̀. But it's not in my nature. But ọwọ́ ẹ ló wá kù sí o. Ọwọ́ àti ìwọ àti wọ̀wọ́ tó ń tẹ̀lé ẹ. The decision is yours. Ọwọ́ tẹ́ ẹ bá gbé wá, ọwọ́ yín ló á sin. Kò sí eléyìí tẹ́ gbé wá lọ́wọ́ yìí tí ò bá mi lára mu. That's the reason mo ti apologize sí àwọn tí ó yẹ kí apologize. Mo ti apologize sí wọn sílẹ̀. Ẹ wá wo orú ẹ̀dá yẹn. Ẹni yẹn sọ wípé lòun ti ń tẹ̀lé ẹ láti gbà yẹn, tó dẹ̀ jẹ́ wípé òun máa ń fi àdúrà ràn ẹ́ lọ́wọ́. Ó ní pé òun ò fi àdúrà ràn any celebrities rí bóun ṣe fi àdúrà ràn ẹ́ lọ́wọ́. Even ìgbà tóun gbọ́ pé yes, you are still single, pé o ò lọ́kọ ṣe kinní kan, ó lóun máa bẹ gbàdúrà ni. To the point ní ọjọ́ kìíní àná nígbà tí wọ́n tú àṣírí ẹ̀ ń bí bàá tó ń gbé adé dọ́là gbogbo wọn yẹn tó ń gbé wọn jáde. Ẹni ẹni pé òun kàn ń sunkún on your behalf ni pé ah, kíní yóò dẹ̀ dáa ṣe kíní kan. Ó ní òun gan, ó lóun lòdì sí ohun tí Bro Sọjí ṣe gan. Ó lóun lòdì sí nǹkan tí everybody ṣe. Mi ní yọra mi sẹ́yìn kan sẹ̀, èmi náà bá wọn sọ̀rọ̀ nínú adé dọ́là, mo sọ ń bẹ̀, èmi náà mo wà lára wọn. Bó tilẹ̀ jẹ́ pé yes, I don't go deeper, mi ò bá wọn sọ àsọjù.
Gbogbo àwọn videos tí mo ṣe ń gbà yẹn, ó sì wà lórí page yẹn, ti lọ lóòótọ́, bó wà lórí YouTube, ó wà níbẹ̀. Bí ẹ bá rí lọ́dọ̀ mi, ẹ máa rí lọ́dọ̀ àwọn tó gbé. Bọ́ẹ̀ ní bá mi rí ibi kan ṣoṣo báyìí nísìnyí tí mo ti ṣe kọjá yìí. Ẹni òun máa ń ṣe àdúrà fún ẹbí gbà tó jẹ́ pé ó jí ọmọ ìyá òun ni. Ó bá ní ọjọ́ kan òun ṣe mistake, the red head, àbí ṣe red head, angry face yẹn. Ó ní bó ṣe sọ pé ọ̀tá òun máa gbé ọmọ gbè nìyẹn, pé gbogbo ọmọ tó ti ara òun jáde. Ó ní pé immediately òun káwọ́ mọ́rí, òun kígbe, àwọn tó wà ní environment tó ń sọ pé kí ló ṣe. Ó lóun sọ ẹkún for like good 30 minutes, òun ò rọ́rọ̀ sọ pé, ah, ṣé báyé ṣe rí nìyí, ṣé báyé ṣe rí nìyí. Lizzy Anjorin, mélòó mélòó ni àwọn èèyàn tí ò sọ̀rọ̀? Mélòó mélòó ni àwọn tó yẹ pé àgbúrò wọn, tó yẹ pé yes, àmọ́ nǹkan tí wọ́n bí nǹkan tó sọ sí wọn bó ṣe bá lára wọn? Mélòó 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 bẹ́ẹ̀. Èmi náà dẹ̀ ní màá sì fira mi mọ́ wọn. Lọ sí orí péèjì ẹ, wo gbogbo àwọn nǹkan tó o ti ṣe fún mi, wo gbogbo àwọn nǹkan tó o ti sọ sí àwọn ọmọ ìyá mi. Sórí tí wo gbogbo àwọn nǹkan tó o ti sọ sí àwọn ọmọ ìyá mi, wo gbogbo nǹkan tó o ti sọ sí family mi. Ìjẹ́ èmi la ẹnu mi bí rí tí mo ṣépè fún Rótìmí? Ìjẹ́ èmi la ẹnu mi rí tí mo ṣépè fún Florida? Ìjẹ́ mi ò ṣe àdúrà fún Rótìmí àti Florida rí? Ohun tó sọ sí, ṣé ohun tí mo sọ ń pẹ́ ló sọ ń pa mí ni? Ẹni tó su ló gbàgbé, ẹni tó kú kò lè ever gbàgbé láé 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 láé. So therefore, ṣe àtúnṣe, ó kì í ṣe Ọlọ́run ọba, ó jù báyẹn lọ. Tó bá jẹ́ wípé lóòtítọ́ àti lódodo ló ga nínú ayé, ṣe àtúnṣe. Tó dẹ̀ bá jẹ́ wípé ó ga ju Ọlọ́run ọba lọ, continue. That is all I have to tell you. Anyway, I have to go. Based on Baba Mohbad, mi ò fẹ́ mix video yẹn. I will sign off now and I will come back.